Mo tún ti dé, èmi Ọmọlọ́lá, your sure padi, mo tún ti dé again. Nísìnyí mo wà ní Treasure Hilltop Estate ní Ìkọ́lá Command, Alágbàdo. Ṣé wá rí níbi tá a wà lénìí, mo tún fẹ́ wá fi àwọn iṣẹ́ ribiribi tó ń lọ nínú estate wa báyìí báyìí bí mo yẹn ń bá yín sọ̀rọ̀ yìí, mo fẹ́ wá fi hàn yín. Tẹ́ ẹ bá gbàgbé, mo sọ fún yín pé nínú estate yìí a ní ilé jaburata tẹ́ pé ẹ lè rà, tẹ́ ẹ náà máa kọ́ ilé yìí tó wù yín láti ọkàn yín wá. Ṣùgbọ́n tẹ́ bá jẹ́ wípé ilé wa ta ní nínú estate yìí ni a fẹ́ rà, ẹ tẹ̀lé mi kí wọ́n lọ fi àwọn ilé wa ta ní hàn yín ní ẹyọ kọ̀ọ̀kan. So, a ti dé ibi tá à ń lọ. Ṣé ti rí níbi tí mo wà yìí, tẹ́ bá wò dáadáa, ẹ rí pé àwọn ilé kan wà ní apá ọ̀tún mi, àwọn ilé kan náà tún wà ní apá òsì mi. Ṣé rí àwọn èyí tó wà lápá ọ̀tún mi, òun làwọn three bedroom duplex wa tí mo ní pé à ń tà ní ₦31.5 million. Gbogbo yẹn, gbogbo àwọn ìwé tó yẹ ká gbà tá bá ti ra lé, ó ti wà papọ̀ mọ́ owó tá a ṣí fún yín yẹn, ẹ má gbàgbé, ẹ̀yin olólùfẹ́ mi. Ṣé wá rí ní apá òsì mi yìí, ibẹ̀ ni àwọn three bedroom bungalow wa, ibẹ̀ ni wọ́n wà tí à ń tà ní ₦16.5 million. Ẹ má tún gbàgbé wípé gbogbo àwọn ìwé tó tọ́ láti gbà ní fún àwọn ilé yìí àti ṣí mọ́ owó tá à ń sọ yìí. Now, ṣé wá rí nínú ibi báyìí, certificate of occupancy, òun ni ìwé tó wà lórí ilẹ̀ tàbí ilé tẹ́ bá rà nínú estate yìí, that is C of O. Nísìnyí kí tí wọ́n tún lọ fi ohun mèremère tó wà nínú estate yìí tó wà ní Ìkọ́lá Command, Alágbàdo, àwọn ilé àwòdàtọ́nù lẹ́nu tó wà ní ibí báyìí lára àwọn three bedroom bungalow wa tó jẹ́ pé àwọn ti kọ́ tí wọ́n ti ṣetán láti kó wa. Ẹ tẹ̀lé mi ká lọ lẹ́ẹ̀kan sí i. Mo lérò pé ẹ ṣì wà pẹ̀lú mi. Mo ti gbàgbé bí mo ṣe máa ń sọ fẹ́yin olólùfẹ́ mi ọ̀hún wípé kí ẹ lọ mú popcorn yín àti ẹlẹ́rìndòdò tó tutù yẹn, pé kí ẹ wá fìkàlẹ̀ sí láti tẹ̀lé mi olólùfẹ́ yín Ọmọlọ́lá. Ara àwọn three bed bungalow wa tí mo sọ fún yín, òun ni ibi tí à ń lọ lọ́wọ́lọ́wọ́. Tẹ́ bá ń wò, ẹ rí pé iṣẹ́ ń lọ, àwọn iṣẹ́ mèremère ó ń lọ lọ́wọ́ nínú estate wa yìí, Treasure Hilltop Estate tó wà ní Ìkọ́lá Command ní Alágbàdo. Ẹ nìṣó ká sì máa lọ kẹ́ wá lọ fún ojú yín ní oúnjẹ. Ní báyìí, a ti dé ibi àwọn three bedroom bungalow wa tí mo sọ wípé tẹ́ bá wò àwọn àwòdàtọ́ lẹ́nu bí mo ṣe sọ fún yín lẹ́ẹ̀kan. Ẹ jẹ́ kí n tún béèrè lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ mi pé ṣé ẹ ti mú popcorn ní àtẹlẹ́rìndòdò tó tutù? Ṣé ẹ sì jókòó síbẹ̀ tẹ́ ń tẹ̀lé mi olólùfẹ́ yín Ọmọlọ́lá? Tẹ́ bá wá wò ara àwọn three bedroom bungalow wa lélẹ́yìí. Tẹ́ bá wo òkè ẹ̀ dáadáa, ẹ rí pé Gerard Roofing òun la lò fún ilé wa. Tẹ́ bá tún wá wo apá òsì mi, apá ọ̀tún mi náà ní apá bíbà yìí, ẹ rí ara àwọn ilé wa tẹ́ pé iṣẹ́ ń lọ lọ́wọ́lọ́wọ́ ní inú ẹ̀ bá ṣe ń bá yín sọ̀rọ̀ wọ̀ yìí. Kẹ́ tí wọ́n tún wá wo inú ẹ̀ bó ṣe tún wá rí, mo wà very very sure wípé ó máa ṣà yín lẹ́nu pé irú nǹkan báyìí ó wà ní Treasure Hilltop Estate ní Ìkọ́lá Command, Alágbàdo. Ẹ tẹ̀lé mi ká lọ. Wow. Inú mo wà sure pé tí wọ́n bá gun ẹṣin ní inú mi báyìí kò lè kọsẹ̀. Ẹ̀yin náà ẹ wò bí sitting room yìí bó ṣe fẹ̀ tó tóbi gbàràmù gbàràmù. Now láti sitting room yìí, ẹ jẹ́ ká mú yín káàkiri gbogbo àwọn ibi kọ́lọ́fín tó wà ní inú yàrá yìí lẹ́yọ kọ̀ọ̀kan. Ìyàrá alákọ̀ọ́kọ́ rèé tó wà ní ara àwọn ilé yìí. Ṣé ti rí? Ìyàrá alákọ̀ọ́kọ́ rèé, toilet ẹ̀ náà leléyìí. Now ṣé wá rí nínú gbogbo yàrá yìí, gbogbo wọn pátápátá ni wọ́n ní toilet tọ̀dọ̀ tiwọn, that is, they are all en suite. Now follow me, ẹ jẹ́ ká lọ sáwọn yàrá tó kù àti ibi ilé ìdáná wa tó wà nínú ilé yìí. Ní apá ọ̀tún mi níbí báyìí, ibẹ̀ ni ilé ìdáná wa wà. Ní inú ilé ìdáná yìí, exit wa rèé. Ṣé ti rí? Ibí ẹ máa gba bí lọ sí ìta. Store ilé ìdáná wa òun lélẹ̀. Ẹ rí pé kitchen ó fẹ̀ dáadáa. Kò sí nǹkan tẹ fẹ́ lò nínú kitchen tẹ kó sí inú bíbá yìí tí kò ní gbé ní àgbà ní àyè àtúnṣe ṣẹ́kù. Now ẹ jẹ́ ká lọ sáwọn yàrá tó kù. Láti inú kitchen, mo mú yín lọ sínú yàrá kejì.
Ẹnu ọ̀nà yàrá àkọ́kọ́ rèé nínú yàrá méjì tí mo ní ó kù. Ibí báyìí ni master bedroom. Ẹ̀rí bọ́lẹ̀tì lélẹ̀ tí ó wà ní inú yàrá master bedroom. Then ìyàrá kejì náà lélẹ̀ ní inú two bedroom. Nínú three bedroom wa, yàrá kejì òun lélẹ̀. So kí lẹ wá ń dúró dè? Ẹ bẹ̀rẹ̀ sí ní pé àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ó ń hàn lórí screen fóònù yín yẹn kíákíá. Èmi Ọmọlọ́lá olólùfẹ́ yín, mo ṣetán láti bá yín sọ̀rọ̀. Ẹ rí yàrá yẹn bó ṣe fẹ̀ tó sì rẹwà púpọ̀ gidi gan. Toilet tiẹ̀ náà nìyẹn. Now, kí tí wọ́n sọ nǹkan kan fún yín. Ṣé wá rí nínú compound ọ̀kan nínú àwọn three bedroom bungalow wa, òun la wà yìí. Ṣé rí bí compound ẹ̀ ṣe fẹ̀, àyè ìgbọ́kọ̀sí rẹ̀ rí. Kódà bó ṣe wà yìí, ẹ lè park mọ́tò mẹ́ta tó máa rọ̀ yín lọ́rùn dáadáa ní inú estate yìí, nínú ilé yìí. Kí la wá ń dúró dè? Ẹ bẹ̀rẹ̀ sí ní pé àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń hàn ní ojú screen yìí yẹn. Èmi Ọmọlọ́lá olólùfẹ́ yín máa gbé láti fi lè gbọ́ gbogbo àwọn nǹkan tí ẹ fẹ́ sọ. And ẹ má gbàgbé láti like page mi, gbogbo YouTube channel mi àti Facebook. Ẹ máa like video mi, ẹ sì máa share káàkiri. Ẹ ṣé.